Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni bàbá fún wa, lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni bàbá fún wa o. Orin yẹn ló wá sí ọkàn mi fún nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ má mind ohùn mi o. Lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni bàbá fún wa, bọ́ kì í ṣe bí abẹ́ wa o, kì í ṣe bí òbò wa o. Mo ń béèyàn kan sọ̀rọ̀ ní o. She's in her 70s, because ẹlòmíì like sex ju ẹlòmíì lọ. Wọ́n sì wà sexual active, but the only thing tí mi kàn mọ̀ nípa onítọ̀hún yẹn ni pé ẹ máa ní ẹni boyfriend, ó máa wá sílé yín, kò sí oore kankan tó ń ṣe fún yín ju sex lọ. Ẹ máa náwó fún, ẹ máa sóúnjẹ fún, and it doesn't help you, because ẹlòmíì wọn tẹ̀ ní náwó fún ẹ, but wọ́n máa ní àjò. It doesn't take you anywhere, it doesn't drive you anywhere, it doesn't help you to fix anything in the house. Ó kàn máa wá, ẹ sóúnjẹ lẹ̀ fún, ẹ ti ṣe ẹ̀fọ́, bó jẹ́ oúnjẹ òyìnbó náà, ẹ ṣe lẹ̀ fún, á jẹun, ẹ bára yín sùn, á máa lọ. Wọ́n kàn sọ kínní yẹn, wọ́n rẹ́rìn. Mo ní it's not funny. What's so funny about it? Ṣé ẹ fẹ́ sọ pé ẹ bá ọkùnrin sùn rí láyé yín ni? Ẹ ti láwọn tó dàgbà, even èèyàn tẹ̀ lè like sex ju ara èèyàn lọ bí ṣe sọ síwájú, but kò sí nǹkan kan tó ń ṣe fún yín. Bí ọ̀rọ̀ ọkọ mi á ní, Yomi, kò sí nǹkan tó ń jẹ́ òbò ọ̀fẹ́. No, even èèyàn fi ọkọ sílé, ó sì ń sanwó ẹ̀. Kì í ṣe pé ó ń sanwó lóṣooṣù, but ó ń tọ́jú yàn, ó ń sanwó ilé, ó ń sanwó oúnjẹ, ó ń sanwó school àwọn ọmọ ẹ̀. So it's not free náà. Kábà sọ pé at that age, in your 70s, ọkùnrin tó respect á kàn wá sọ́dọ̀ yín, ẹ ní sex pẹ̀lú ra yín, á dẹ̀ lọ bẹ́ẹ̀, ó do yín freely, because me understand. Kì í ṣe pé ó ń bọ̀ lọ́nà tó rí tree kan pé, "Ah, darling, ṣé kí n bẹ́ẹ̀ ra nǹkan kan bọ̀?" Kì í ṣe ó ń bọ̀ tó ra flower wá, kì í ṣe pé ó ń bọ̀ tó bá yín ro oúnjẹ dání, because gbà mí you can be tired to cook for him or cook for yourself. Kì í ṣe pé bóyá ẹ ní doctor's appointment, because kì í ṣe pé at 70 ara yín ò lè pé bí ìgbà tí wọ́n wà ní 40s, kò lè lọ, kò lè drive yín lọ rí doctors. Ṣé ó tiẹ̀ béèrè lọ́wọ́ yín rí pé ṣe ti lògùn yín rí? Gbogbo yẹn ni mo béèrè lọ́wọ́ wọn, dákẹ́ síbẹ̀, because to me it's not funny. Bí ọ̀rọ̀ ọkọ mi bó ṣe sọ, kò sí nǹkan tó ń jẹ́ òbò ọ̀fẹ́, wàá sanwó díẹ̀ ni. Ẹlòmíì dẹ̀ máa sanwó púpọ̀. Àìmọye èèyàn tó jẹ́ pé ọkọ ọkùnrin, boyfriend wọn, ó kọ́lé fún wọn. À ń gbọ́ náà. Ẹlòmíì, boyfriend ló máa ra mọ́tò fún ẹlòmíì, boyfriend rẹ̀ ló sanwó school àwọn ọmọ ẹ̀. Ẹlòmíì, boyfriend rẹ̀ ló máa kó gbogbo wọn, á kó wọn lọ fún vacation. Kì í ṣe pé mò ń promote ẹ o, I'm not promoting extramarital affairs o, but ó ní láti ní nǹkan kan tó máa ṣe fún yín, á ju ojú owó lọ, because gbà tí wọ́n ń sọ̀rọ̀ yẹn, inú wọn ń dùn. Even it's better for you to have dildo. Àwọn kan máa ní it's not kini. No, it's better to have dildo ńgbà míì. Ọlọ́run má mú wa. STD ló kún ta yẹn. So at 70, bóyá 73, ẹ fẹ́ máa fi age yẹn tún máa gbọ́ STD diseases. Ọlọ́run kí wọ́n lọ ní HIV AIDS. Those are deadly diseases. Wọ́n tí mo bá wọn sọ ní ara wọn lọ lè pèsè, because if you don't have anything good, please don't waste my time. I don't have time. But irú wọn, mo lè bá wọn sọ̀rọ̀ because wọn kì í bínú much. Wọn á dà sẹ́rìn ni wọ́n láwọn get nǹkan tí mò ń sọ. No, èèyàn kan lè á máa dákún ṣòro yín. Owó tó yẹ kẹ́ tọ́jú, kẹ́ fi tọ́jú ara yín, kẹ́ fi lọ fún vacation, kẹ́ fi ra bóyá báàgì lẹ máa rà, àbí bàtà, àbí aṣọ lẹ fẹ́ rà fúnra yín. Ṣó tẹ̀ bá yín san any of your bills rí? Wọ́n dákẹ́. Light bill wà ń bẹ̀, ṣó san rí? Ṣó ó san water bill rí? Àwọn tó ń kólẹ̀, wọ́n ń gba owó. Street tẹ̀ ń gbé, ẹ̀ ń sanwó every year. Ṣó tẹ̀ sọ pé má san ní ìyá yìí, jẹ́ ń bẹ̀ san? No, kò kàn lè wá máa dóyin freely. I don't understand àwọn obìnrin míì.
They are too promiscuous. They lost their brain with it. Everywhere we are going, we're supposed to take our brain with us. When you see your counterpart, ọkùnrin ń ṣe nǹkan gidi fún èèyàn kan, á kàn wá olóòórùn kan, á kàn wá, á kàn fẹ́ máa da ẹpọ̀n bolẹ̀, da okó bolẹ̀ without any incentives. I don't believe in that o. Nǹkan tó bá wo kálukú ni kó sọ o, because èèyàn tó tiẹ̀ fẹ́ yàn, ẹ ti jọ sọ. Mo rántí èèyàn kan tó ní Yomi òun like me. Mo ní, first of all, no, I'm not going to have extramarital affair. Mo ní, secondly, can you afford to give me $100,000? Bá ṣe ń sọ̀rọ̀ yóò dá kó mẹ́mi lọ. So I'm going to go from frying pan to fire. Ọkọ mi á gbọ́ pé mò ń bẹ́ẹ̀ sùn sìn, ó máa seek for divorce. À á divorce ara wa. What do you have to offer me? Nothing. I'm not into sex. Pé sex, sex, no. Ọlọ́run máa mú gbogbo ọ yẹ ká máa lo brain wa láti ṣe nǹkan. God bless. Peace out. Kiri o.